Ẹ kú dédé àsìkò yìí, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àfihàn kókó pàtàkì mẹ́jọ nínú ìṣèjọba rẹ̀. Agbẹnusọ fún adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP Atiku Abubakar ló ti gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ọ̀nà àgbéyẹ̀wò tó ń ṣe fún àwọn alákòóso rẹ̀. Ọ̀gá àgbà àná fún iléeṣẹ́ ọlọ́pàá iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà Tukur Buratai ló ti fi ẹ̀sùn kan àwọn olóṣèlú wípé àwọn ló ń da omi àlàáfíà ìlú rú. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ológun àti iléeṣẹ́ ọlọ́pàá ló ti dóòlà ẹ̀mí àwọn agùnbánirọ̀ méjì tí àwọn ajínigbé jí gbé. Àwọn ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú mẹ́rin ni àwọn agbébọnrin afurasí orí omi ti ṣe ikú pa lónìí. Ní ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré tán ènìyàn púpọ̀ ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì èyí tó wáyé ní ìlú Nepal ní orílẹ̀-èdè India. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà ti ń fi ojú sí agbábọ́ọ̀lù méjì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára láti wá rọ́pò Lewandowski nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àfihàn kókó pàtàkì mẹ́jọ nínú ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó kàn lẹ́yìn tí ètò ìpàdé ọlọ́jọ́ mẹ́ta tí wọ́n ṣe fún àwọn alákòóso, olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ àti àwọn akọ̀wé àgbà ti ìjọba àpapọ̀. Kókó mẹ́jọ tó jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo Ajuri Ngelale pé kókó àkọ́kọ́ rẹ̀ ló dá lórí ìpèsè iṣẹ́, ètò ẹ̀kọ́, ètò ìlera àti àdínkù bá ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àyíká àǹfààní fún àṣeyọrí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ níbi ìpàdé náà, sọ di mímọ̀ pé òun rọ àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ láti fi ara jì pátápátá láti lè ṣe àṣírí nípa ti àkọmọ̀nà ìṣèjọba rẹ̀, ìrètí ọ̀tun àti ìgbẹ́kẹ̀lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹnusọ fún adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP Atiku Abubakar, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Bwala, ló ti gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ọ̀nà tó fi ń gbà ṣe àgbéyẹ̀wò fún àwọn alákòóso rẹ̀. Ṣáájú ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọjọ́rú sọ di mímọ̀ pé ẹni tí kò lè ṣe ìrànlọ́wọ́ fún àṣeyọrí ìṣèjọba rẹ̀ ní àyè wà fún láti fi ìṣèjọba rẹ̀ sílẹ̀ lásìkò yìí. Ní ìparí ìpàdé ọlọ́jọ́ mẹ́ta náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ sókè pé àwọn yóò máa tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ láti fún wọn ní ọwọ́ ọ̀fẹ́ kí wọ́n lè ṣe iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ dé ojú àmì. Ẹ̀wẹ̀, Bwala ló wá ti fèsì sí ọ̀rọ̀ náà lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter tí wọ́n pè ní X báyìí lánàá pé pẹ̀lú ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, ó ṣeéṣe kí ọ̀pọ̀ àwọn alákòóso àti àwọn ènìyàn tí wọ́n yàn sípò pàdánù iṣẹ́ wọn nínú oṣù kínní ọdún tó ń bọ̀ tí wọn kò bá lè tẹ̀lé ọ̀rọ̀ ìgbédeke ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ọ̀gá àgbà àná fún iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà Tukur Buratai ló ti fi ẹ̀sùn kan àwọn olóṣèlú àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ kan pé àwọn ló wà lẹ́yìn ìṣòro ètò ààbò tí orílẹ̀-èdè Nàìjíríà kojú lásìkò yìí láti ọdún 2009. Buratai ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ẹtì Friday àná níbi ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ àti ayẹyẹ àjọ̀dún 65 tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè ilé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn. Níbẹ̀ ló ti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn tó ń pè fún ìgbésẹ̀ kíkọ ìwé fi ipò rẹ̀ sílẹ̀ lórí ìṣòro ètò ààbò. Onírúfẹ́ ìgbésẹ̀ náà ló ti mú ojúṣàájú dání àti pé ìgbésẹ̀ tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà bu omirin ló fẹ́ dàbàrú ètò ológun nípasẹ̀ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, Buratai wá rọ àwọn olóṣèlú láti jẹ́ olótìtọ́ kí wọ́n sì fi ìgbàgbọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà hàn nínú wọn. Bákan náà, kí wọ́n gbógun ti ìwà àjẹbánu pẹ̀lú àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ológun àti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti dóòlà àwọn agùnbánirọ̀ méjì tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Katsina lójú ọ̀nà àti máa bọ̀ láti ìpínlẹ̀ Edo ní agbègbè Yagoje, ìjọba ìbílẹ̀ Kankara. Ìròyìn ayọ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ ọmọ ológun fi léde, ìyẹn Onyema Nwachukwu, lọ́jọ́ Ẹtì Friday pé àwọn agùnbánirọ̀ náà ló ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú tó péye àti pé àjọṣepọ̀ iṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá ní àṣeyọrí fi dé bá ìgbésẹ̀ náà tí wọ́n fi ṣe ìràpadà àwọn aráabí yìí tí wọ́n jẹ́ agùnbánirọ̀ lọ́wọ́ àwọn ajínigbé náà. Lákòótán, ó ní àwọn agùnbánirọ̀ méjì náà ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ ìtọ́jú fún ní àgọ́ ọlọ́pàá tó wà ní Kankara, ìpínlẹ̀ Katsina. Àwọn ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú NSCDC ní mẹ́rin ní àwọn agbébọnrin afurasí orí omi ní agbègbè Bakana, ìpínlẹ̀ Rivers ti ṣe ikú pa. Ẹnìkan tó ń gbé agbègbè náà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Port Harcourt lónìí sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní òwúrọ̀ ọjọ́ Ẹtì Friday àná, níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, níbi tí wọ́n ti yìnbọn fún àwọn aráabí yìí ní agbègbè kan tí wọ́n pè ní odò Bakana, ìjọba ìbílẹ̀ Dekama, àti pé àwọn ẹ̀ṣọ́ ààbò méjì lára àwọn olóògbé náà tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n ti sìn ní ìlànà mùsùlùmí. Agbẹnusọ fún àjọ ẹ̀ṣọ́ ààbò NSCDC ní ìpínlẹ̀ Rivers, DSC Olúfẹ́mi Ayọ̀délé, ló ti kọ̀ láti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àwọn yóò fi àtẹ̀jáde kan lórí ìṣẹ̀lẹ̀ náà léde láìpẹ́. Ìròyìn ilẹ̀ òkèrè. Ó kéré tán, àkọsílẹ̀ ènìyàn 143 ló ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó kọlù wọ́n ní ìlú Nepal lórílẹ̀‐èdè India lọ́jọ́ òní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde pé àwọn ẹ̀ṣọ́ ààbò ló ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn níbi ìṣẹ̀lẹ̀ náà. Arábìnrin kan tó gbé ọmọ rẹ̀ dání ní ilé ìwòsàn ibi tí àwọn ènìyàn ti ń gba ìtọ́jú ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún iléeṣẹ́ ìròyìn AFP pé lóru nígbà tí àwọn sùn ìṣẹ̀lẹ̀ náà wáyé, àti pé ṣáájú ìṣẹ̀lẹ̀ náà àwọn mẹ́ta làwọn wà nínú ilé, ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà àwọn méjì ló kù. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Nepal, ibi tó jìnnà sí olúùlú orílẹ̀-èdè India. Bákan náà ni agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Kuba Kayat sọ di mímọ̀ pé ìlú Jajarkot àti ìlú Rukumi ní ìṣẹ̀lẹ̀ náà ti yọjú, níbi tí 105 ènìyàn ti pàdánù ẹ̀mí wọn. Bákan náà ni ọ̀pọ̀ ènìyàn ti farapa látàrí ìṣẹ̀lẹ̀ náà. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ti ṣe àmúlò ọkọ̀ òfurufú helicopter láti ṣe ìrànlọ́wọ́ dídòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ti há sábẹ́ ìṣẹ̀lẹ̀ náà, nígbà tí ilé ìwòsàn ti kún fún àwọn ènìyàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ yìí.
Lákòótán ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lórílẹ̀‐èdè Spain ló ti ń fi ojú sí agbábọ́ọ̀lù méjì ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, Victor Osimhen àti Victor Boniface, lára láti rọ́pò agbábọ́ọ̀lù Robert Lewandowski nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Robert Lewandowski, ẹni ọdún 25, ló ti gbá góòlù 23 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní sáà tó kọjá, ṣùgbọ́n torí ọjọ́ orí rẹ̀ tí kò dúró mọ́ ni wọ́n ṣe fẹ́ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá nípa wíwá agbábọ́ọ̀lù ọwọ́ iwájú mìíràn láti rọ́pò agbábọ́ọ̀lù Lewandowski. Èyí ló mú kí wọ́n kọjú sí àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Victor Osimhen tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti Victor Boniface tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ Bayer Leverkusen lórílẹ̀‐èdè Germany. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń gbìyànjú láti ró ọwọ́ iwájú wọn lágbára. Bí wọ́n bá fẹ́ gbé Victor Osimhen, wọ́n gbọ́dọ̀ fi àyè sílẹ̀ láti kó owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Victor Osimhen ló ti dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli ní sáà tó kọjá, níbi tó ti ṣe ìrànlọ́wọ́ góòlù púpọ̀ fún wọn láti fi gba ife ẹ̀yẹ Scudetto, èyí tí wọ́n ti ń pòǹgbẹ fún láti ọjọ́ pẹ́. Bákan náà ló ti gbá góòlù 6 wọlé ní sáà yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 10. Boniface, ẹni ọdún 22, ló ti gbá góòlù 10 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 9 tó ti gbá sẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ 3 lórí pápá. Bákan náà ló ti pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tó ti mi àwọn jù níbi ìdíje orílẹ̀-èdè Germany. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ nígbà tó ṣe àfihàn kókó pàtàkì 8 nínú ìṣèjọba rẹ̀ tó kàn. Agbẹnusọ fún adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP, Daniel Bwala, ló ti sọ di mímọ̀ nígbà tó gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ọ̀nà tó fi ń ṣe àgbéyẹ̀wò fún àwọn alákòóso rẹ̀. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ológun àti iléeṣẹ́ ọlọ́pàá ló ti dóòlà ẹ̀mí àwọn agùnbánirọ̀ méjì tí àwọn ajínigbé jí gbé. Ọ̀gá àgbà àná fún iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà Tukur Buratai ló ti fi ẹ̀sùn kan àwọn olóṣèlú wípé àwọn ló wà lẹ́yìn ìṣòro ètò ààbò tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Àwọn ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú NSCDC mẹ́rin ní àwọn afurasí agbésùmọ̀mí orí omi ti ṣe ikú pa. Lẹ́ka tí ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré tán àwọn ènìyàn púpọ̀ ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì èyí tó wáyé ní ìlú Nepal lórílẹ̀‐èdè India lónìí. Lákòótán ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló ti ń fi ojú sí agbábọ́ọ̀lù méjì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface àti Victor Osimhen lára láti rọ́pò Lewandowski nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀. Ire o, ire kàbìtì.